Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín wá. Lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Bàbá àtọ̀wá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín wá. Lónìí, Olúwa nawọ́ agbára jáde sínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa nawọ́ agbára jáde. Olúwa fi ọwọ́ ìṣẹ́gun rẹ hàn. Olúwa fi ọwọ́ ìwòsàn rẹ hàn nínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa nawọ́ agbára jáde. Olúwa bá ọkàn pàdé. Olúwa dábìrà. Bàbá, lórúkọ Jésù, lónìí, Olúwa dábìrà. Olúwa fi ayé wa dábìrà. Olúwa fi ayé ẹnìkankan dábìrà. Lórúkọ Jésù, Olúwa fi ayé ẹnìkankan dábìrà. Nawọ́ agbára ìṣẹ́gun ìwọ Jésù jáde. Ojú kò ti ọ̀tá. Olúwa mú ìyanu ṣẹlẹ̀. Ẹ̀mí mọ́, iṣẹ́ kàn án. Ó yá, gba iṣẹ́ ṣe. Ẹ̀mí mọ́, iṣẹ́ rẹ rèé. Ó yá, gba iṣẹ́ ṣe. Ẹ̀mí mọ́, lórúkọ Jésù, iṣẹ́ rẹ rèé. Ó yá, gba iṣẹ́ ṣe. Inú ayé nìkankan, ó yá, gba iṣẹ́ ṣe. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́, gba iṣẹ́ ṣe. Jẹ́ kí agbára rẹ kó sọ̀kalẹ̀. Já ìdè lónìí. Olúwa, já ìdè lónìí. Wàá gbá ńlá tí ṣohun alágbára. Wọ́n lágbára ńlá lórúkọ Jésù tí ń bá ogun wí. Lórúkọ Jésù, Olúwa nà jáde. Yẹ kí gbogbo akó lọ ní ìdáláre o. Ṣàánú fún wa. Jẹ́rọ àánú gbà. Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ o. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ń bọ́ ọ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o, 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 Jésù ṣe o. Ọlọ́run yanu mọ̀ ṣe. Ọlọ́run yanu mọ̀ ṣe. Ọlọ́run yanu mọ̀ ṣe. Ọlọ́run yanu mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí ayé mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Nínú ilé mi ó ṣe. Nínú ọ̀nà mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Ọlọ́run yanu ó ṣe. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Jésù ó ṣeun. Ọlọ́run yanu ó ṣeun. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ó ṣeun. Ọlọ́run yanu ó máa ṣeun. Jésù ó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọba tó ń bá ọ ṣe. Bí ò bá ṣe ní pé Ọlọ́run tó wà nípa tiwa, kí là bá máa wí? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ṣe Olúwa, mo dúpẹ́ pé ó wà nípa tèmi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó wà nípa ẹ jẹ́ alábùkún fún. Ẹ fẹ́ kó ṣe ẹ̀ fọ́mọnìkejì ẹ. Fẹ́ kó jẹ́ alábùkún fún. Fẹ́ kó ṣe ẹ̀ fọ́mọnìkejì ẹ. Bó jẹ́ ṣe ń ṣe, kí ọ̀run kó pínre ayọ̀ kù ọ́. Bí wọn náà ṣe ń pín, kán pínre ayọ̀ kù ọ́. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣeun láyé mi o bàbá. Láyé mi o bàbá sá. Láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Bàbá, o ṣeun láyé mi o bàbá. Bàbá, o ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o bàbá. Óyá, o ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá sá. Ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jà. Bàbá, o ṣeun láyé mi o bàbá. Kábíyèsí, o ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ìyá Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ ẹlẹ́dàá mi, ọba tó gba àdúrà ìyá Ọlọ́run, ọba tó gbọ́ àdúrà o, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí.
Lọ́wọ́ Jésù. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ó Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe lórí ọmọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe nínú ilé rẹ gbogbo. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣe lórí ẹbí rẹ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣe. Jésù ṣe o. Jésù ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣeun fún mi. Ó ṣeun fún mi o. Ohun táyé kò lè ṣe sẹ́. Olúwa ṣeun fún mi. Ta la bá fi ọ́ wé sẹ́? Ta ló lè bá ọ dọ́gba? Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo ní ta la bá fi ọ́ wé sẹ́, Olódùmarè ńlá? Ta ló lè bá ọ dọ́gba, bàbá? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ sẹ́, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Olúwa ṣeun o. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run ìgbàlà mi ò mọ̀ ṣe. Ọlọ́run ìwòsàn mi ò mọ̀ ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹlẹ́rù ní ògo yẹ ọ́. Ẹlẹ́rù ní ògo yẹ ọ́. Ó ṣé o bàbá, ó màmá ṣé o ẹlẹ́rù yìí Jì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí ìyanu, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dí mi lọ́wọ́ tí ò ní jẹ́ kí n rí àánú gbà sẹ́. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó ṣàánú fún mi láyé lónìí. Ẹ kó porúkọ Jésù. Mi gbúdọ̀ wá lásán, Olódùmarè. Mi gbúdọ̀ wá lásán síwájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, lórúkọ Jésù, Olúwa dáríjì. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. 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 Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ayé mi gbà àánú Ọlọ́run. Ìwọ ayé mi gbà á. Fẹ́ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún mi. Porúkọ Jésù sẹ́. Olúwa, ṣàánú fún mi. Àánú Ọlọ́run wọlé tọ̀ ayé mi wá. Ìwọ àánú Ọlọ́run wọlé tọ̀ ọ̀nà mi wá. Ìwọ àánú Ọlọ́run wọlé tọ̀ iṣẹ́ mi wá. Ìwọ àánú Ọlọ́run wọlé tọ̀ ilé mi wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí àánú Ọlọ́run kó bí ayé rẹ wò. Olúwa, fi ọwọ́ àánú rẹ kàn mí. Olúwa, fọwọ́ àánú rẹ kàn ayé mi ní orúkọ Jésù. Màlíàdà ó sàtàlíàdà ròtèlíàdà fúratàlì. Porúkọ Jésù dáadáa. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Ọwọ́ àánú agbára rẹ, ọwọ́ àánú agbára rẹ, lórúkọ Jésù, kó wọnú ayé mi wá. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù tó ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù tó iṣẹ́ mi wá. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù sọ̀kalẹ̀ sínú ilé mi ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run, ó yá, máa bọ̀ wá ní orúkọ Jésù. Bá ayé mi pàdé. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù bá iṣẹ́ mi pàdé. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù bá ilé mi pàdé. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù wọnú ilé mi wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dára bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fi ọwọ́ àánú rẹ̀ kó fi bí ayé rẹ̀ wò ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù, ó yá, wọlé tó ayé mi wá o ní orúkọ Jésù. Ayé mi jórí àánú gbà. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kó porúkọ Jésù. Nínú àwọn tí wọ́n Ọlọ́run ó ṣàánú fún, Olúwa, ṣàánú fún mi. Àánú Ọlọ́run bí ayé mi wò, bẹ́ ilé mi wò. Tọ́lọ́run bá ní pé báwọn ọmọ Ísírẹ́lì bó bá ti pọ̀ bí eyín retí òkun o, bóun ó ṣàánú fún àwọn tóun ó ṣàánú fún. Ọlọ́run, àánú ni mò ń fẹ́ lónìí. Ọlọ́run, àánú ni mò ń fẹ́. Àánú mo fẹ́ kí ayé mi kó gbà. Àánú fẹ́ kí ayé mi kó gbà. Olúwa, tí ọwọ́ àánú rẹ bọ́nú ayé mi lónìí. Rekatali ṣáìdà kádàyà. Gbogbo agbára kágbára ratalia tó ń di ọ lọ́wọ́ nú ayé mi o, ní orúkọ Jésù, mo fẹ́ kó o ṣe ọmọ ṣẹ́. Àánú fọhùn fún mi. Àánú Ọlọ́run fọhùn fún ayé mi. Àánú Ọlọ́run fọhùn lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run fọhùn lórí ọ̀nà mi ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Pọ̀ orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ àánú yẹn ní orúkọ Jésù. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lórí iṣẹ́ mi, máa bọ̀ lórí ọ̀nà mi, máa bọ̀ ní ilé mi, máa bọ̀ ní orúkọ Jésù. Àánú tọwọ́ bọ ayé mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ pa mi tó wá yẹn. Mo fẹ́ ká ṣí ọkàn wa payá. Mọ̀ pé this prayer line that people on the phone, you don't see me sometimes, it's okay. Sometimes when you're doing something else, tá a máa ń ṣe nǹkan míì, it's okay, but tí ọkàn rẹ bá lè ṣí payá, because I know it makes it easy for us sometimes, those that are lazy to go to church, we are doing things, but it's okay. Ṣùgbọ́n bí táwa wà yẹn, ẹ ká ṣí ọkàn payá bí táwa yẹn, ká ṣí ọkàn wa payá. Ohunkóhun tó o bá ń ṣe, ń fẹ́ kó o ṣí ọkàn rẹ payá. Mi rí ẹ, mi mọ̀, mi síbi tó wà, ṣùgbọ́n ṣí ọkàn rẹ payá. Ohun tó ṣe pàtàkì nìyẹn. Ṣí jẹ́ kí ọkàn rẹ kó ṣí payá. Jẹ́ kí ọkàn rẹ kó ṣí payá sí Ọlọ́run. Ó pọ̀ orúkọ Jésù. Ọlọ́run, Olúwa, dìde lórí ìtẹ́ rẹ kó jà fún mi. Lórí ìtẹ́ rẹ kó dìde. Kàyádà kú sàtàlíà. Bẹ́ẹ̀ kó pọ̀ orúkọ Jésù. Olúwa, dìde lórí ìtẹ́ rẹ. Olúwa, dìde lórí ìtẹ́ rẹ fún ayé mi. Olúwa, dìde Lórí ìtẹ́ rẹ nú ayé mi, bẹ́ẹ̀ kò dìde sẹ́, bẹ́ẹ̀ kò dìde lórí ìtẹ́ rẹ, kò jà fún ayé mi. Mahali prada kuta yàda ó sàtàlíà. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Olúwa dìde, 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 Olúwa dìde. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní kí Ọlọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ọlọ́run dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ó yá o, kọ́lọ́run kó dìde, kó tú àwọn ọ̀tá mi ká. Ọ̀tá ilé, Ọlọ́run dìde, kó tú àwọn ọ̀tá mi ká o. Bàbá, àwọn tó kórìíra mi o, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Oníkọ́lọ́run dìde, kó tú àwọn ọ̀tá mi ká o láyé. Ọlọ́run dìde, Mi jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi, wá jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Ó porúkọ Jésù, àní nítorí ayé mi dìde sẹ́. N fẹ́ ká gbàdúrà tó yẹ kó ṣeé ṣe kí n lè dìde dúró ni, ṣùgbọ́n torí ibi tí mo fi kámẹ́rà yìí mi bá mo fẹ́ ká múra kó gbàdúrà pé àní ogun tó lóun ò ní lọ́nú ayé ẹ̀, ó dá kí ogun náà kó wọlé sẹ́. Mi ì fọ̀rọ̀ mi lu èèyàn, ìwọ Ọlọ́run mo fọ̀rọ̀ mi lọ. Mi sì gbèrè lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n ìwọ Ọlọ́run mo wojú. Ó dá kí Ọlọ́run kó dìde fún ayé ẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́, àní torí ayé mi ó dìde níṣẹ́. Ọlọ́run ò gbúdọ̀ dákẹ́sẹ́. Èyí pọ̀ jù, èyí tó gẹ́. Porúkọ Jésù, Olúwa dìde kó náwó agbára jáde. Ai makali síra kàpálíà. Olúwa dìde nítorí ayé mi kó náwó agbára jáde. Gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo agbára tí ń gbáre mi mú, gbogbo agbára tí ń yí dànù, gbogbo agbára tí ò fẹ́ kí n kọjá lọ, gbogbo agbára tí ò fẹ́ kí n ṣe rere, gbogbo agbára tí ò fẹ́ kí n débẹ̀, èèyàn kà tó mú ayé mi dání, ní orúkọ Jésù sẹ́, ẹni tí ò fẹ́ kí n ga, agbára tí ò fẹ́ kó pọ̀ sí, ní orúkọ Jésù, àní lónìí ni ó ní lónìí ni kò dìde nítorí ayé mi. Màlíàdàkúrà pàlíàdà mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa dìde nú agbára rẹ. Olúwa dìde nú agbára rẹ kó gbé ogun ayé mi mì. Olúwa dìde nú agbára rẹ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Olúwa dìde nú agbára rẹ, mo fẹ́ bọ́ lọ́wọ́ àmìkámì, àmì táyé fi sí mi lára èyí tí ò jẹ́ lóore, àmì tó fa ayé mi sẹ́yìn, àmì tó fa ògo sẹ́yìn, àmì tí ò fẹ́ kí n kọjá, àmì tí ò fẹ́ kí n wọ́ bí ayọ̀ mi lọ, ní orúkọ Jésù, Olúwa dínú agbára rẹ kó bá agbára òkùnkùn jẹ́. Olúwa dínú agbára rẹ kó ṣẹ́gun ọ̀tá. Olúwa dínú agbára rẹ. Màlíàbà kàsátà làbúrádà kò tó lẹ́gà màríkà tàlíàdà. Olúwa dínú agbára rẹ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí gbogbo èèyàn kó mọ̀ pé téèyàn ò bá kí ń rò pé o lè ju ibi tó wà lọ, o ò ní tẹra má dùà. Má jẹ́ kí ibi tó wà yẹn kó tẹ́ ọ lọ́rùn jù. Mi sẹ́ kó sojú kòkòrò. Mọ̀ pé mo lè ju báyìí lọ sẹ́ẹ̀, and Ọlọ́run dẹ̀ sì lè ṣe ju báyìí lọ. Mo lè ju báyìí lọ, Ọlọ́run sì lè ṣe ju báyìí lọ fún mi. Ó gbogbo àní gbogbo agbára kágbára èyí tí ń di ayé mi lọ́wọ́, rántí pé kò di Ọlọ́run lọ́wọ́ o, kò lè mú Ọlọ́run. Kò sí nǹkan tó lè gba Ọlọ́run. Ọlọ́run lágbára. Kò sí nǹkan tó lè Sátánì gangan kò lè kojú Ọlọ́run níjọ́ tọ́lọ́run bá dìde sí i. Ọlọ́run ò tiẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú Sátánì. Níjọ́ tí wọ́n máa mú, níjọ́ tí Bíbélì sọ pé máa mú áńgẹ́lì lásán ló rán. Wọ́n sọ pé Ọlọ́run lọ mú Ọlọ́run, kò sí nǹkan tó kàn án, Ọlọ́run kò jẹ́ nǹkan kan sọ́lọ́run pé Ọlọ́run Sátánì kò sí word and opposite ẹ̀kọ́. Àpò Ọlọ́run àti pé Sátánì, má tiẹ̀ fi síbẹ̀, má tiẹ̀ fi Sátánì síwájú yẹn, yọ jáde. Kò tẹ̀ sí category Ọlọ́run. Ọlọ́run yọtọ̀ Ọlọ́run ọ̀ní áńgẹ́lì kan lọ́ mú, ó sì dé, áńgẹ́lì lásán ló dé, ló mú, ló dé, ló jù síbi kan. Wọ́n sí category kan náà. Ẹ Ọlọ́run lágbára. Rò pé o lè ju bí tó wà lọ, sì rò pé Ọlọ́run lè ṣe ju bí tó ó lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìyẹn ló mú ọ faraya pé ó tó gẹ́, ó tẹ ogun ìdílé yìí tó gẹ́, ogun tó ń bá mi sùn, tó ń bá mi jí, ogun tó ń bá ayé mi fínra, ogun tí ò fẹ́ kí n débi tí mo fẹ́ dé láyé, ogun tó ń já mi kulẹ̀, ai káì sáyà, ogun tó dó ti ayé mi, ogun tó mú dùbù tó tì ọ́, ní orúkọ Jésù, Ọlọ́run dé sí ogun mi lónìí. Rakata yagataya masaya kapauli sáyà. Ogun ayé mi dìde sí, ogun àṣetìnú ayé mi dìde sí, ogun àrọ́mọbínú ayé mi dìde sí, ogun àìlọ́kọ́nú ayé mi dìde sí, ogun àìníṣẹ́nú ayé mi dìde sí, ogun tó ní kí n máa rábàbà lójú kan, ogun tí ò fẹ́ kí n pọ̀, ogun tí ò fẹ́ kí n ga, ogun tí ò fẹ́ kí ọwọ́ mi kan rẹ̀. Olúwa dé sí ogun mi. Ò gbúdọ̀ dákẹ́ bàbá. Ọba gbàdúrà tó bá ń tara rẹ ní o. Ní orúkọ Jésù, Olúwa dé sí ogun ayé mi. Olúwa gbé ogun ayé mi mì. Ó yá gbé mi, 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 ó yá gbé mi.
Ó yá, gbé mi. Marakakakaba. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, gbé ogun ayé mi mì. Ogun tí ò fẹ́ kí n kọjá lọ, ogun tí ò fẹ́ kí n ṣe rere, ogun tí ò fẹ́ kí n rí ìyanu, ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n rí ohun ògo, ogun tí ò fẹ́ kí n rógolo, ogun tí ò fẹ́ kí n rí gbàgbọ́lùwà, ní orúkọ Jésù. Olúwa, gbé ogun mi mì. Ó yá, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi. Ó yá, gbé mi. Bá ogun mi wí lónìí. Ọmọ Ọlọ́run, bá ogun ayé mi wí. Ẹni tó ń ṣe ayé mi, ẹni tó dúró tì mí, alágbára ayé mi, alágbára tó mú ayé mi dání, alágbára tó mú ògo mi dání, ní orúkọ Jésù. Ó yá, gbé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Arógobògo jẹ́ o, arógobògo bínú nínú ayé mi o. Olúwa, kí wọ́n bínú sí? Kí wọ́n ń bá ọjà sí? Bó fẹ́ ṣe rere ni wọ́n bínú sí ohun kankan jù pé bó fẹ́ wo ló fẹ́ dáa fún ọ. Àtẹnikọ́sì ni ìwọ nìkan kọ́. Jésù ní tó bá lè ṣe ilé yìí fún igi gbígbẹ, mélòó mélòó igi tútù? Tó bá wo Jésù láti kékeré rẹ̀ pé àní ẹ fẹ́ orí rẹ̀ dànù, tí ọ̀tá wò láti inú ayé ẹ̀ pé ògo Jésù kò jábọ́. Wọ́n ti sọ nípa ìyanu rẹ̀ kan tó bí. Èṣù sì pinnu pé àníṣe máa bá ògo yìí kanlẹ̀ ni. Áńgẹ́lì ó yẹ gbé ọmọ náà, kẹ́ gbé lọ sí, kẹ́ gbé sá, torí pé ẹni tó ń lépa ẹ̀mí ẹ̀, mélòó mélòó ń tiẹ̀ náà tán ti rí pé ìwọ lolùgbàlà family, ìwọ ló sọ pé o mọ̀ ń ṣe, ìwọ ló sọ pé o lọ sí school, àwọn ọmọ tiẹ̀ ló fẹ́ dáa. Ó porúkọ Jésù. Arógbogbò bínú sẹ́, arógbogbò jà, ní orúkọ Jésù. Ẹni tí ó rí ògo mi ti ń bínú, ẹni tó wo ògo ayé mi pé ah, kíní àmà ga, ọmọ yìí ó mọ̀ dín ńlá, ayi makali sí dàkàtàyà. Ẹni tó ní pé orìnrìn àjò, ẹni tó ní pé oníṣẹ́ láyé, ẹni tó ní pé orọ́kọ, tó ní pé àníṣe ò ní lọ ni. Ó yá, pé orúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ̀. Olúwa, bàkàtúrà kàtàyà, kó gbèjà mi. Mo sáwà, mo wá sí kàtólì àbá sọtòlìà. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù. Olúwa, dìde nínú agbára rẹ̀. Olúwa, dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé bàbá. Mo sá wọnú rẹ lọ tọmọtọmọ, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá wọ, óyá, àpáta ayérayé. Mo sá, óyá, lórúkọ Jésù. Óyá, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ, àpáta ayérayé, ibi ìsíáde agbára. Óyá o, ibi ìrànlọ́wọ́. Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ, àpáta ayérayé. Mo sá, óyá, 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 rìtálíà kàtà tàyádà sàtàyádà kò sátàyádà. Óyá, lórúkọ Jésù. Óyá, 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 lórúkọ Jésù. Ó mo sá wọnú rẹ, àpáta ayérayé bàbá. Mo sá wọnú rẹ, àpáta ayérayé bàbá. Sá wọnú rẹ, àpáta ayérayé o. Olódùmarè, sá wọnú rẹ lọ, àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Ó porúkọ Jésù. Wọ Ọlọ́run níbi ìsádi mi, ìbí agbára mi. Mo wọnú rẹ lónìí. Olúwa là mí, Olúwa gbà mí, Olúwa yè mí. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo sá mi ní agbára kankan, mi níbi kankan. Ìwọ níbi agbára mi, ìwọ níbi ìsádi mi. Olúwa, mo sá wọnú ìwọ Ọlọ́run lọ lónìí. Olúwa, gbà mí tọmọtọmọ. Olúwa, gbà mí sẹ́. Olúwa, gbà mí lọ́wọ́ agbá tí ń fìyà jayé mi, lọ́wọ́ agbá mú ayé mi, ọgbà tó mú ayé mi lẹ́rú, ọgbà tó mú ọ ṣẹṣẹ, ọgbà tó yọ ayé rẹ lẹ́nu. Orúkọ Jésù. Agbá tó ní kó sún ọ níṣẹ́, agbá tó ní kó yóò rẹ̀ ọ ní. Ó yá, ó yá, ó yá, lọ́wọ́ agbá tó ní òun nígbà, òun nígbà, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá náà, lọ́wọ́ agbára ènìyàn, lọ́wọ́ agbára ẹ̀ka ènìyàn, lọ́wọ́ agbára abínú ènìyàn, ní orúkọ Jésù. Mo sáwọnú rọ lọ. Olúwa, gbà mí.
Olúwa gbà mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa gbà mí. Olúwa gbà ayé mi. Olúwa gbà ọmọ mi. Olúwa gbà iṣẹ́ mi. Olúwa gbà ọ̀nà mi. Olúwa gbà ayé àwọn ọmọ mi. Ọlọ́run, gbàdúrà. Ó tó gẹ́. Orúkọ Jésù, bẹ́ẹ̀ kí Ọlọ́run kó gbọ́ ọ lónìí. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ agbára ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ apá ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ apá ènìyàn. Olúwa gbà mí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù. Olúwa, dìde ogun sí ọ̀tá mi lónìí. Olúwa, dìde ogun. Ó máa ń dùn mí, nǹkan tó máa ń dùn mí jù máa ń tẹ̀lé máa sọ pé òun gbàdúrà gbàdúrà, àmúlẹ̀ tí ń gbàdúrà, ó dàgbé mi ì tiẹ̀ fẹ́ máa gbọ́. Gbàtà àbá yàn lásán sọ̀rọ̀, Ọlọ́run di àbá yàn lásán kọ́là ń bá sọ̀rọ̀. Kí lè yàn wá tí Ọlọ́run ò ní pé mo gbàdúrà, mo ti ń gbàdúrà, ó rẹ̀ mí, mo gbàdúrà, ó sú mi. Talẹ́ni náà? Talẹ́ni náà tí Ọlọ́run ò lè kọlù? Ta ló di ọ̀mú tí Ọlọ́run ò lè gbádànù? Olúwa, dìde nú ìbínú rẹ lónìí sí ọ̀tá mi. Gbogbo tó ti kóra wọn jọ nítorí táyé mi o, gbogbo tó ti kóra wọn jọ nítorí àwọn ọmọ mi, gbogbo tó ti kóra jọ nítorí ìrìn àjò mi, gbogbo tó ti kóra jọ fún ìṣubú, fún ìṣeré mi, kàyà yàbò sàtà, gbogbo tó ti kóra jọ fún ìṣeré mi, fún ìṣubú, gbogbo àwọn tó kóra wọn jọ pàtó làkàtàyàpà fún ìṣubú ayé mi, ibi tó ti kóra jọ fún ìṣubú ayé mi, ní orúkọ Jésù, ohun tí ọ̀tá ti ṣe, iṣẹ́ ìparí iṣẹ́ òkùnkùn lórí ayé mi, ohun tí ọ̀tá ti parí àti bá ti ẹ̀jẹ̀ yányányá, àti finish ẹ̀, ẹ̀jẹ̀ àti ó máa lọ pangolo ní kó máa rìn káàkiri ni. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ayi makali sira kataya masori akataya mayuka paulu sira kaba. Olúwa, má wò mí níran kí ọ̀tá fìyà jẹ mí. Ó yá, ó yá, ó yá o. Olúwa ò gbúdọ̀ wò mí ràn kí ayé fi ayé mi sí yẹ̀yẹ́. Ó yá, Olúwa ò gbúdọ̀ wò mí ràn kí ayé kẹ́gàn mi. Ó tó gẹ́. Ó yá, pọ̀ orúkọ Jésù. Olúwa, dìde nú ìbínú rẹ sí ọ̀tá mi lónìí. Ó yá, ó yá, kó jáyé mi gbà. Ó yá, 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 já iṣẹ́ mi gbà. Jáyé àwọn ọmọ mi gbà. Jáyà mi gbà lónìí lọ́wọ́ agbá tí ń bá yé mi bínú ragadagada. Ọmọ Ọlọ́run, gbàdúrà lọ́wọ́ agbá tí ń bá yé rẹ bínú rẹ̀kàtàyàdà. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa, jáyé mi gbà. Dàgbà, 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 dàgbà. Ó yá, dàgbà. Ó yá, dàgbà. Já iṣẹ́ mi gbà. Já ògo mi gbà. Já ògo mi gbà. Já ògo mi gbà. Já ògo mi gbà. Já ilé mi gbà. Ó yá, já ìrìn àjò mi gbà. Ó yá, pọ̀ orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Fẹ́ kó mọ̀ pé Ọlọ́run bó ṣe ń ro ó rore kùn ẹ́. Ọlọ́run tó bá ń wò ó, má rò pé Ọlọ́run ro ibi kùn ẹ́ o. Má rò pé Ọlọ́run ó ń ro ibi kùn ẹ́. Tó bá ń wò ẹ́ pé kó ṣubú, kó lulẹ̀, kó mọ̀ rí ṣe ni. Lóòótọ́, èèyàn lè la nǹkan kan já, èèyàn lè máa go through nǹkan láyé pé nǹkan kan ṣẹlẹ̀ síyàn, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé bí Ọlọ́run ṣe wà, kò ro ibi kùn ẹ́. Ọlọ́run kò ro àìsàn kò ẹ́ o, kò ro kú àìtọ́jọ́ kò ọ́ ẹ, kò ro kúrò ọ́, kò ro kúrò ọ́, kò ro àṣetìrò ọ́. Ó fẹ́ kó o ṣe rere ni. Ó fẹ́ kó o ṣe rere. Tọ́lọ́run máa ń wù ẹ́, tọ́lọ́run máa ń wù ẹ́, kò fẹ́ kó, kò ní kó o lulẹ̀, kò fẹ́ kó o lulẹ̀, kò fẹ́ kó o ṣubú. Ó ń rore kò ọ́ ni. Ó ń fẹ́ ohun ayọ̀ fún ayé rẹ ni. Níbo ni eléyìí tó wá ń bá káàkiri ti wá? Níbo eléyìí tó wá ń yọ ẹlẹ́nu ti wá? Ẹ o o o Ọlọ́run dìde sẹ́. Ó tó gẹ́, ó tó gẹ́. Kàlíàdàbò sàtàríà. Ó tó gẹ́. Èèyàn kàtá bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí tèmi sẹ́. Èèyàn kà tó fi ara rẹ̀ jì tó lóun ò ní jẹ́ kí n lọ. Èèyàn kà tó ní pé sẹ́ àtẹ̀rì àdàṣídà kàpà. Èèyàn kà tó ní pé àníṣe ohun yóò ní tẹ̀mí lọ́wọ́. Gbogbo agbára tó ní ọkàn mi ò ní balẹ̀ láyé. Gbogbo agbára tó ní ọkàn mi ò ní balẹ̀ lórí ọmọ. Gbogbo agbára tó ní pé mi ní rí ṣe.
Gbogbo ohun náà àti iṣẹ́ wọn lórí ayé mi o, Ọlọ́run jọ̀ọ́, ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Olùgbàlà, bàjẹ́. Gbàdúrà ní orúkọ Jésù. Má jò ó sú ọ, má jò ó rẹ̀ ọ. Ẹni tí ń lé ọ kò sú ọ, ẹni tí ń ṣe kò sú ọ. Ní orúkọ Jésù, wọ́n lò ní gbà. Ó yá, pé orúkọ Jésù. Olúwa, bá agbára òkùnkùn jẹ́ lórí ọ̀rọ̀ mi sẹ́. Ní orúkọ Jésù Kristi, bá agbára òkùnkùn jẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ilẹ̀ lànà, ilẹ̀ lànà, agbára ṣùgbọ́n agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu, agbára èṣù wálẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wálẹ̀ ṣe o, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu, jẹ́ kágbára èṣù wálẹ̀, jẹ́ kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ayàdàbọ̀ ṣàtàyàbà. Ilẹ̀ lanu, jẹ́ kágbára èṣù wálẹ̀, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Èèyàn kan gbàdúrà, agbára tó ní àká rẹ ò ní kún fún ohun rere, agbára náà kò ṣègbè. Agbára tó ní kó máa kójọ kó má kún, agbára tó ní kó máa kójọ kó má dé bẹ́ẹ̀, agbára tó ní kó máa kójọ kó má rí mú, kó ṣáà máa kójọ kó máa jábọ̀, kó máa já sí pàbó. Gbogbo ohun tó ní kó ọ̀rọ̀ rẹ máa já sí pàbó níṣẹ́. Gbogbo agbára tó ní kó máa kójọ, gbogbo agbára tó ní kó máa kójọ kó má rí mú bẹ́ẹ̀, gbogbo agbára tó ní kó máa kó kó máa sọnù, gbogbo agbára tó ní kó máa kó kó má rí ṣe, orúkọ Jésù, ru agbára náà lórí ayé mi o, ru agbára náà lórí ọ̀nà mi. Agbára náà, Olúwa, bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn tá a bá ti ṣe sí mi ní ara, èyí tó fi àmì àṣetì sí, gbogbo iṣẹ́ òkùnkùn tá a fi sí mi ní ara, èyí tó fi àmì àmúbọ̀ sí, gbogbo iṣẹ́ òkùnkùn tá a ṣe sí mi ní ara, èyí tí ò jẹ́ kí n kọjá lọ síbi ire mi, gbogbo iṣẹ́ òkùnkùn tá a ṣe sí mi ní ara, èyí tí ò jẹ́ kí ire mi kó pọ̀ sí, ní orúkọ Jésù, gbogbo agbára tó ní kó máa mú pàbó ni pàbó, gbogbo agbára tó ní kó máa mú kó máa bọ́lẹ̀, gbogbo agbára tó ní kí n má rí ṣe, gbogbo iṣẹ́ òkùnkùn yìí lórí ayé mi o, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Mo ju báyìí lọ, Olódùmarè. Ó yá, Olúwa bàjẹ́. Mo ní ojú báyìí lọ, Olódùmarè. Ó yá, lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Bàṣẹ òkùnkùn jẹ́, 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 bàṣẹ òkùnkùn jẹ́ lára mi, nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Bàṣẹ òkùnkùn jẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Bàṣẹ òkùnkùn jẹ́ nínú ìran mi, bàṣẹ òkùnkùn jẹ́ orúkọ Jésù. Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Gbàdúrà sẹ́, Olúwa bàjẹ́, bàbá bàjẹ́ sẹ́, bàjẹ́ sẹ́, bàjẹ́ sẹ́ lára mi, nínú ayé mi, iṣẹ́ òkùnkùn nínú ìran mi, nínú ayé àwọn ọmọ mi, nínú àjò mi. Ó yá, Olúwa bàjẹ́, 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 Olúwa bàjẹ́. Bàṣẹ òkùnkùn jẹ́ lórí iṣẹ́ mi, bàjẹ́ òkùnkùn jẹ́ ní ìran mi, bàjẹ́ òkùnkùn jẹ́ ní orúkọ Jésù. Olúwa bàjẹ́. Ọlọ́run, gbàdúrà. Bàjẹ́ sẹ́, Olúwa bàjẹ́ lónìí, Olúwa bàjẹ́, mo ní lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Tá a bá rí iṣẹ́ tá a ti ṣe, tá a bá rí iṣẹ́ tá a ti ṣe nítorí ayé mi, èyí tí ń fa ìfàsẹ́yìn fún mi, tá a bá rí iṣẹ́ tá a ti ṣe lórí ayé àwọn ọmọ mi, ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ o, ìwọ ló ṣe nǹkan kan, àwọn kan ń ṣe. Mo sọ mo last week, mo ní mo ẹnìkan send fídíò kan, mo wá ń wò ó, mo wá jókòó títí máa pé, ah, báwo ni àwọn ṣe mọ̀ pé láàárọ̀ mo tẹ̀ bẹ́ẹ̀ nìkan sọ láàárọ̀ pé, ah, báwo ni ṣe mọ̀ pé ẹ̀dọ̀ ló ń fẹ́? Kí ló fẹ́ gbẹ̀dọ̀? Kí ló fẹ́ gba ẹ̀dọ̀ èèyàn? Kí ló sọ pé kí ló fẹ́ gba apá èèyàn pé nígbà apá èèyàn ń lọ mú wá?
Kí ló fẹ́ gbà pé orí èèyàn nìkan lọ gé wá? Kí ló fẹ́ fi ṣe? Kò yé mi pé kí ló fẹ́ gbà, ta ló sọ kọ́ lọ, kí ló fẹ́, kí ló, báwo ló ṣe mọ̀ pé nǹkan tó ní, báwo ló ṣe mọ̀ pé nǹkan báyìí lòun láti lò láti mú nǹkan báyìí mọ́? Wọ́n ní kó gbàdúrà, wọ́n ní kó gbómi lásán, wọ́n ní kó gbómi, kó fomi gbàdúrà ní yẹyẹyẹyẹ. What kind of water is this? Ó tètè, ó ṣe gbómi kó gbàdúrà. Apá yẹn kan lọ ní kẹ́ni mi kan lọ, orí yẹn nìkan náà kẹ́ni kan lọ mú wá o. Wọ́n ní kó mú yẹn wá, omi lásán ní kó gbàdúrà sí ni. Àní pé orúkọ Jésù, tá a bá rí ohun tá a ti ṣe nítorí ayé mi, ohun tá a ti ṣe, ohun tá a ti kó jọ nítorí ayé àwọn ọmọ mi, ohun tí a ti ṣe, iṣẹ́ òkùnkùn tí a ti ṣe, iṣẹ́ òkùnkùn tí a ti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ rìnrìn àjò wọ́n ló rìn, ọ̀pọ̀lọpọ̀ ń lọ, ṣùgbọ́n wọ́n ní ò lọ. Ó yá, pé orúkọ Jésù, tá a bá rí iṣẹ́ òkùnkùn, ohun tí a ti ta sílẹ̀, ẹ̀jẹ̀ yẹn ni, ẹ̀jẹ̀ ewúrẹ́ ni, ní orúkọ Jésù, nítorí ayé mi, nítorí ìrìn àjò mi, ẹni tó wọnú afẹ́fẹ́, ẹni tó lọ sínú omi, ní orúkọ Jésù, ẹni tó wọnú ogi lọ, ní orúkọ Jésù, nítorí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, nítorí iṣẹ́ mi, torí iṣẹ́ mi ò ní ga, ẹni tó fọwọ́sọ̀pọ̀ ogun ìdílé bàbá tìyá ni, ní orúkọ Jésù, ètò kóra wọn jọ nítorí ọ̀rọ̀ mi, ní orúkọ Jésù, tọ́ni mi ní ṣàṣeyọrí, ní orúkọ Jésù, òǹkóhùn tó a sọ ètò lòdì nítorí tèmi, nítorí àwọn èèyàn yìí, Ọlọ́run lónìí, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá, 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 tó a rí iṣẹ́ òkùnkùn tá a ṣe nítorí tèmi, ó yá, pé orúkọ Jésù sẹ́. Àní pé orúkọ ó di ká kí àmì àṣetì kó jáde lára rẹ̀, àmì àrọ́mọbí kó jáde, àmì àríṣẹ́ṣe kó jáde, àmì àrógolo kó jáde. Ó yá, kó jáde, ó yá, jáde, jáde, jáde. Iṣẹ́ òkùnkùn bàjẹ́, iṣẹ́ òkùnkùn nítorí tèmi bàjẹ́, iṣẹ́ òkùnkùn tá a fi ń jà mí lógun, iṣẹ́ òkùnkùn tá a fi ń jà àwọn ọmọ mi lógun, iṣẹ́ òkùnkùn tá a fi ń jà ìrìnàjò mi lógun, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kéèyàn kó balance ẹ̀ ni. Mi fẹ́ kéèyàn too wà too spiritual, not like what I mean by too spiritual, pé kò ro nǹkan, gbogbo nǹkan ní ayé ni. Mi fẹ́ kéèyàn di èèyàn bẹ́ẹ̀ pé àwọn ayé ni, mo rí kinní kan, ayé ni, atẹ́gùn kan fẹ́, ayé ni. Mi fẹ́ kéèyàn débẹ̀ yẹn. Mi fẹ́ kó do to that extreme. Nígbà míì tí fẹ́ kéèyàn tó wá di gọ̀jẹ̀ kẹgbẹ́ àwọn ní nǹkan ni, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, ayé ò sí nǹkan kan. Ẹni ẹ̀ ń tara rẹ̀ ni o. Ẹ ò gbà tó bá fún fọnu, yóò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń bì kan. Mo fẹ́ kéèyàn wà balance. Ọ̀rọ̀ Ọlọ́run kan sọ pé ó ní ẹ gbé gbogbo ìhámára Ọlọ́run wọ̀. Ohun tó bá fẹ́ ni kò gbé wọ̀, kò ní kó gbé ọkàn wọ̀. Ó ní ẹ gbé gbogbo ìhámára Ọlọ́run wọ̀, ẹ gbé wọ̀, torí ohun tó ń kọjú kò ń ṣe ojú lásán. Ojú lásán kọ́ ni pé òrọ́ ọmọ bíi àbójú lásán ló pè é pé wọ́n fún ogun yẹn iṣẹ́ tó bá ti kàn wọ́n ni òkè ríṣẹ́ yẹn. Kò ṣe rere kíákíá, o ti máa ń sọnù. Kò dáwọ́lé ohun rere kíákíá, o ti sọnù. Andile bukọ preasi dari karota liara friata kapau sutelika prirotelia ma abre do teketeketeka la frado kupa. Ó pọ orúkọ Jésù. Ọ̀tá mi ti ń ṣe ayé mi, ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi sẹ́, ẹni tá a bẹ̀ lọ́wọ́ nítorí Olúwa yàgá máa ń dì í. Borúkọ Jésù, Olúwa yàgá mọ́ ọ̀tá mi nídìí lónìí, ọ̀tá mi kò ṣubú lulẹ̀. Ó bí Gòláyátì ṣe ṣubú, ọ̀tá ayé mi, ọ̀tá tí ń ṣe mí, ọ̀tá ọmọ tó ń ṣe ẹ́, ọ̀tá tó fi àmì àṣetì sí ọ lára, tó dé lóyìnbó látijọ́ yẹn tó ò rí kankan ṣe, tó dé lóyìnbó látijọ́ yẹn tó ò rí kankan, tó ò rí bí gbà sí. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run yàgá mọ́ nídìí. Olúwa bínú sí lónìí. Olúwa, ẹni tí ń bẹ́ di ọ̀rọ̀ mi, ẹni tí ń bẹ́ di ọ̀rọ̀ ayé mi, ẹni tí ń bẹ́ di ọ̀rọ̀ àwọn ọmọ mi, ẹni tí ń bẹ́ di ọ̀rọ̀ ìrìnàjò mi, ó yá, pọ̀ orúkọ Jésù. Olúwa yí àgámọ́ nídìí. Ai kàtàlíà ṣáìdà, pọ̀ orúkọ Jésù dáadáa. Ó yá, múra sí. Olúwa yí àgámọ́ nídìí. Olúwa yí àgámọ́ nídìí. Olúwa yí àgámọ́ nídìí.
Olúwa yí àga mọ́ nídìí ní orúkọ Jésù. Múra sí Olùgbàlà yàgàmọ́ni, Olùgbàlà yàgàmọ́ni, Olùgbàlà yàgàmọ́ni. Óyá, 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 óyá. Tí bàbá rẹ ní í ṣe ọ ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó yí àga mọ́ nídìí tó jí òbí rẹ ló ń bẹ́ ní ọ̀rọ̀ mi sẹ́ rakabakakaba rekabakaba ní orúkọ Jésù. Ẹni tí gbójú tó gbóyà ètí ń jayé mi lógun, ẹni tó gbójú gbóyà ètí ń jà àwọn ọmọ mi lógun ní orúkọ Jésù, Olúwa yí àga mọ́ nídìí lónìí ni. Olúwa yí àga mọ́ nídìí. Ó yá, pọ̀ orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, yí àga mọ́ nídìí ní orúkọ Jésù. Yẹ, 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 yẹ. Ọ̀tá rẹ dẹ kó ṣubú wájú ẹ, ó dẹ kó ṣubú wájú mi, ó dẹ tí ọ̀tá mi kó ṣubú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó o bá ti ṣe fídíò yẹn, jẹ́ alábùkún fún ọmọnìkejì rẹ. Ìdí tí mo fẹ́ kó jẹ́ alábùkún ni pé àdúrà ni mo ní kó jẹ́ alábùkún. Mo dẹ̀ sọ pé òkè àǹtí kan suggest, wọ́n suggest kan lánàá, wọ́n ní pé you can go on your WhatsApp, you can go and text it as a message. Tó o bá fẹ́ kó wà lórí wall ẹ̀, it's okay, because sometimes máa wo wall ẹlòmíì, máa ríra ń bẹ̀ ìkíní, ìkejì, kẹta, and my heart bless those people too. Ó dá ìgbà mi máa gbà, "Hallelujah," but my heart bless you, hallelujah, because I look at your wall sometimes, I look at it. My heart bless you. So also you can make it easier that you can do it as a message. Somebody, ẹlòmíì no man send it to me now, like we will send it to me like a message to me, and I will look at it. Like there's a ERM number there that you can just pick up and send it forward to somebody. So it can be like a message to someone. Easy. If you don't want to share it on your page, it's okay, but you can do that too. Hallelujah. Bẹ́ẹ̀ kí yẹn kó gbàdúrà. Àníṣe mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àṣetì yìí, lọ́wọ́ ogun àmúbọ̀ yìí. Olúwa, mo fẹ́ bọ́. Ọmọ tó ń ṣe ẹ́ o, àbí tó bá ń kan ara rẹ o, tó o bá sì mọ̀ṣẹ́ kọ́ Ọlọ́run kó ṣe ẹ lójú kó o mọ̀ lónìí. Ọlọ́run, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí ìwé ìgbélú. Mo ti dé lórílẹ̀‐èdè tipẹ́tipẹ́, àwọn tó wá lẹ́yìn mi wọ́n rí tí wọ́n ṣe. Lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n rí tèmi ṣe, lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n pọ̀ sínú re, lọ́wọ́ ohun re, lọ́wọ́ ohun re, lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n pọ̀ sí ní ọwọ́ ohun re láyé. Olúwa gbà mí, Olúwa gbà mí. Mo fẹ́ kó gbàdúrà má ju Ọlọ́run gbà mí sẹ́. Ọlọ́run gbà mí. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa gba ayé mi lọ́wọ́ ogun tó dó tì mí sẹ́. Olúwa gbọ́ ogun tó fi àmì àṣetì sí mi láyé mi, lọ́wọ́ ogun tó fi àmì àmúbọ́ sí ọ̀nà mi sẹ́. Olúwa gbà mí, ṣẹ́ ogun yìí ní àṣẹ wọlé. Àǹdẹ̀lẹ̀bọ̀kọ́ pradagabo. Óyá, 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 ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun yìí ní àṣẹ wọlé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, Olódùmarè mímọ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má má ṣẹ́ kan kú o. Ogun ni ó bá mi ṣẹ́. Ó yá o, ó yá, ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun àmúbọ́ àrọ́mọbí, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá o, gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, má má ṣẹ́ kan kú o, ogun ni ó bá mi ṣẹ́. Ọwọ́ rẹ dà lórúkọ Jésù. Ogun ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́ lórúkọ Jésù. Ó yá, sán bí àrá. Ó yá o, jà bí ìjì. Olúwa o, sán bí àrá. Ó yá o, jà bí ìjì o. Ó yá, sán bí àrá, kò jà bí ìjì, kò gbé ayọ̀ mi wá. Ó yá o, sán bí àrá, ó jà bí ìjì. Olúwa o, sán bí àrá. Bàbá, jà bí ìjì o. Ó yá o, sán bí àrá, kò jà bí ìjì, kò gbé ó yá o, bàbá mímá onísán bí àrá. Olúwa o, jà bí ìjì. Bàbá, sán bí àrá. Ó yá o, jà bí ìjì. Ó yá, sán bí àrá, kò jà bí ìjì, kò gbé ayọ̀ mi wá. Ó yá o, sán bí àrá.
Ó yá, jà bí ìjì kíákíá, sàn bí àrá. Olúwa o, jà bí ìjì, bàbá, sàn bí àrá, kò jà bí ìjì, kò gbére ayọ̀ mi wá fún mi. Sàn bí àrá, kò jà bí ìjì, kò jẹ. Ó yá, gbàdúrà sẹ́. Sàn bí àrá, kò jà bí ìjì, kò gbé. Ó yá, lórúkọ Jésù, sàn bí àrá, kò jà bí ìjì, kò gbé. Ó yá, jáde Olódùmarè, sàn bí àrá, kò jà bí ìjì, kò gbé rẹ̀. Ó yá, kiri kó tẹ̀ lọ́wọ́. Sàn bí àrá, kò jà bí ìjì, kò gbé. Ó yá, kó gbé fún ọ lọ́wọ́. Ó yá, sàn bí àrá, kò jà bí ìjì, kò gbé rẹ̀. Ó tó gẹ́, Ọlọ́run ò, sàn bí àrá, kò jà bí ìjì, kò gbé rẹ̀. Ó yá, sàn bí àrá, kò jà bí ìjì, kò gbé rẹ̀ ayọ̀ mi wá fún mi. Ó porúkọ Jésù, ire kó kàn mí láyé. Ẹ̀yin ọ̀run, ẹ péré kò mí. Ẹ̀yin ọ̀run o, ó yá, lórúkọ Jésù, ẹ pínre kò mí. Olúwa, jẹ́ kí ire mi kó kàn mí sẹ́. Gbogbo agbára tó ń fi ire dùn mí, gbogbo agbára tó ń fún ire dùn mí sẹ́, Olúwa ṣiṣẹ́ fún mi. Má gbàgbé omi ẹ o, má sì gbàgbé oúnjẹ alẹ́ Olúwa tó jẹ lónìí. Olúwa, ẹyẹ pínre kò mí. Gbogbo agbára tó ń fi ire dùn mí, Olúwa ṣe láṣẹ wọlé. Agbára tó ń fi ọkọ dùn ọ́, agbára tó ń fi ọmọ dùn ọ́ pé ò ní rí bí ni, agbára tó ń fi ìṣeré dùn ọ́, agbára tó fi ìwé ìgbélu ọ dùn ọ́, ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ lógun lónìí. Àní kò sán bí àrá, kò jà bí ìjì. Olódùmarè, ire tèmi, ohun tó kàn mí láyé, mú lé mi lọ́wọ́. Ohun tó tọ́ sí mi lórílẹ̀‐èdè yìí, gbà fún mi sẹ́. Olúwa, sán bí àrá, kó jà bí ìjì, kó múre ayé mi tọ̀ mí wá. Gbogbo agbára tí ń di lọ́wọ́, gbogbo agbára tí ń dènà rẹ̀, gbogbo agbára tí ń fà sẹ́yìn, ní orúkọ Jésù, Olúwa ṣe lọ́ṣẹ́ lónìí. Olúwa ṣe máṣẹ́, Olúwa ṣe máṣẹ́, Olúwa ṣe máṣẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó sán bí àrá, kó jà bí ìjì sẹ́. Olúwa, sán bí àrá ńlá. Rakataliada masototolia matotolia rekatalia. Oya, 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 oya. Sambia, sambia, gbàdúrà sẹ́, múra sí. Ò bá sàn já rẹ dáadáa. Mo ní kó sàn já rẹ dáadáa, kó gbàdúrà. Olúwa, sán bí àrá. Mo ní kó jà bí ìjì. Ìrì ayé mi, gbà fún mi. Ìrì àwọn ọmọ mi, gbà. Ó yá, gbà fún wọn sẹ́ ní orúkọ Jésù. Ohun tí fi ṣògo, ohun tí fi ṣẹwà láyé, Olúwa gbà. Ọmọ náà, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, sán bí àrá, kó lọ gbárí ayé mi wá. Ibi tá a gbé sí, ibi tá a rì mọ́, ibi tá a jù sí, ó yá, pọ̀ orúkọ Jésù. Olúwa, sán bí àrá. Ó yá, gbàdúrà. Olúwa, sán bí àrá. Ibi tá a bá di eré ayé mi mọ́, ní orúkọ Jésù, sán bí àrá sẹ́. Ó yá, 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 ó yá. Pọ̀ orúkọ Jésù. Olúwa, sán bí àrá, lọ gbárí ayé mi wá. Olúwa, sán bí àrá bí ìjì lónìí, kó gbé tèmi wá láàrin àwọn àwùjọ yẹn láyé. Olúwa, gba tèmi fún mi, gbà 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 fún mi. Ó yá, gbà fún mi. Ó yá, gbà fún mi. Ó yá, gbà fún mi. Olùgbàlà, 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 gbà fún mi. Ó yá, gbà fún mi. Olùgbàlà, gbà fún mi. Gbàdúrà, gbà fún mi. Gbàdúrà, gbà fún mi. Olùgbàlà, gbà tèmi fún mi sẹ́ ní orúkọ Jésù. Ọba tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀, ọba tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀, àníṣe gbà tèmi fún mi ní orúkọ Jésù. Ní ọwọ́ èèyàn tó di tèmi mú, ní orúkọ Jésù, ní ọwọ́ èèyàn tó jókòó lé lọ́wọ́ bá òkùnkùn, ní orúkọ Jésù, ó yá, gbà tèmi fún mi. Ó yá, gbà, Olùgbàlà, gbà, Olùgbàlà, gbà, Olùgbàlà, gbà, Olùgbàlà, gbà, Olùgbàlà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Mọ̀ ní á dára fún mi o, á dára fún mi o. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀ o, á dára fún mi. Ó dandan kó dáa fún ọ sẹ́ẹ̀. Á dára fún mi, á dára fún mi o lórúkọ Jésù. Bàrà yẹfẹ ó, bàrà ayé kọ̀ o,
Á dára fún mi o lórúkọ Jésù. Bàrá yé fẹ́, bàrá èkó o, á dára fún mi. Ó yá o, olórògùn ògbólò láyé. Oní ìyanu yóò ṣẹ lórí ayé rẹ sẹ́. Lórúkọ Jésù, wárí tiẹ̀ ṣe sẹ́. Ó yá, ó yá, ọ̀nà àbáyọ yóò là fún ọ sẹ́. Ó yá, ó yá, oníwàrí tiẹ̀ ṣe sẹ́. Ó yá, ó yá, ìyanu á farahàn lórí ayé rẹ. Ó yá, lórúkọ Jésù. Bàrá yé fẹ́, bàrá yé kọ̀. Ó yá o, á dára fún mi. Tọmọtọmọ o, á dára fún mi lórúkọ Jésù. Á dára fún mi o lórílẹ̀‐èdè tí mo wà yìí. Bàrá yé fẹ́, bàrá yé kọ̀ o, á dára fún mi. Bàráyé fẹ́, bàrá kọ̀ lórúkọ Jésù wá sọ bẹ́ẹ̀, dára fún mi. Ó yá, bàráyé fẹ́, bàráyé kọ̀ ó, á dára fún mi lórúkọ Jésù. Bàráyé fẹ́, bàráyé kọ̀ láyé, á dára fún mi.
Kíákíá, jẹ́ ká tètè ṣetán because I can see the internet going low. Hallelujah. Olóṣè pàtàkì pé ká tètè ní a better equipment because sometimes I'm using the iPad to do this, to do the Facebook, and sometimes when it comes to a point, I get weaker a little bit. Maybe that's why sometimes when it's weak, you can go to YouTube. Hallelujah. I can see the sign a little bit. So, hallelujah. So that's why we need those that you have made up your mind to support the work of God to get better equipment to use. Let us do that quickly. Hallelujah. Wọ́n tó ti pinnu pé ó ránṣẹ́ ọ̀rọ̀ lọ́wọ́ láti get this better equipment to make this, because I can see that thing is showing a sign, a week something, because when it's, I don't think it's can do so long. Hallelujah. So ó porúkọ Jésù. Àní Olúwa jẹ́ kó dára fún mi sẹ́. Ẹni tó ní kò ní ṣeé ṣe, Olúwa tì kúrò, Olúwa ṣe máṣẹ́nu ọdún yìí. Nínú oṣù yìí, ẹni tó sọ pé àmì yóò ní kúrò lára mi. Ẹni tó sọ pé àmì àìbímọ yóò ní kúrò lára mi. Ẹni tó sọ pé àmì àmáríṣẹ́ ṣe pé kò ní kúrò, Olúwa ṣe mọ́ṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbédè. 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 Ẹ̀yin ogun ọ̀run, ẹ bínú sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbédè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbédè. Ẹni tó ní kò ní yóò lọ, bó ṣe ń gbàdúrà, má ro ẹnikẹ́ni nínú ọkàn ẹ o. Mo bẹ̀ lórúkọ Jésù. Tó o bá ń gbàdúrà ṣẹ́gun, má ro ẹnikẹ́ni lọ́kàn ẹ. Wọ́n bá sọ pé ẹnìkan ló ti ń ṣe ẹ́, ṣàfẹ́ ni ẹ lẹ̀, wọ́n ṣà máa sọ tiẹ̀ ni. Má ro ẹni. Bó bá ń gbàdúrà ṣẹ́gun, ò gbúdọ̀ gbé ẹnì kankan sí ọkàn pé wọ́n ní màmá kan báyìí ni o, màmá tó wà lórí òkè yẹn ni o, Olúwa bá ń fọ́rí màmá yẹn. Ọlọ́run ò ní fọ́ orí màmá yẹn o, kò ní fọ́ o. Ọlọ́run ò ní fọ́. Tọ́lọ́run bá sì forí màmá, tó bá rẹ́rìn jù, tínú ẹ dùn jù, Ọlọ́run á tó dá dúró. Ọlọ́run aláàánú ni. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tọ́lọ́run bá ṣẹ́gun fún ẹ tó tún rẹ́rìn pé màmá yẹn, Ọlọ́run ti fọ́ orí ẹ̀ mọ́lẹ̀ yanyan. Tó bá rẹ́rìn ju, Ọlọ́run á sì dáwọ́ dúró pẹ̀ torí pé o rẹ́rìn. Ọlọ́run aláàánú ni. Ẹ mọ̀ pé ìfẹ́ ni Ọlọ́run. Ó ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé ó ronú pìwàdà. O má gbàdúrà pé kọ́kọ́ ọ̀tá ẹ kú kó kíákíá, gbàdúrà pé kọ́lọ́run gbẹ ẹ ní. Ọ̀tá mi, Ọlọ́run á pa wọ́n kẹ́yìn ni. Mo mọ̀ bẹ́ẹ̀ yóò pọ̀ àmì eléyìí tó sọ ní àdúrà yìí, ẹni tó ń ṣe ẹ̀ yìí, tó bá lè gbà, tó bá bọ́ lọ́wọ́ ogun yìí, ẹni máa lọ ní o. There is no doubt about it. Ohun tó yẹ, ohun tó Olúwa sọ fún mi yẹn pé ẹni tó fi àmì sí ẹ lára, tí àmì bá kúrò ní ara rẹ, ẹni yóò lọ sí ni o. Ìwọ ni kò wá múra. Ẹni tó mọ̀ pé òun á lọ, òun náà á jà, á jà, á jà, á jà, yóò fi orun kùn ọ gan, yóò sọ ẹ kó mọ kó yóò sọ, yóò ju àrẹ̀wẹ̀sì sí ọlọ́kàn. Ìwọ ni ò ní gbà pé ó lọ o. Ó eléyìí tó ṣe inú ayé mi tó. Ó porúkọ Jésù, ọ̀nà àbáyọ mi là á.
Ọ̀nà ìgbéga mi là á, ọ̀nà ìṣẹ́gun mi là á. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà fún ayé mi. Ó yẹ là kíákíá. Ó yẹ lànà fún ayé àwọn ọmọ mi. Ó yẹ là kíákíá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Mo fẹ́ kó gbé òróró yẹn dání. Omi yẹn, kọ́kọ́ yẹ omi yẹn sí mọ́. Sọ fún Ọlọ́run, omi tí mo gbé dání, ìwọ tó bá ti lo, tó ti gbàdúrà sómi yẹn láàárọ̀ yìí, owó omi yìí, ó yá di ẹ̀jẹ̀ Jésù. Ìwọ omi yìí, lórúkọ Jésù, agbára jíǹde kó wọnú rẹ lọ. Ìwọ omi yìí, agbára jíǹde kó wọnú rẹ lọ. Ọjọ́ kẹfà rèé. Ọlọ́run Ísírẹ́lì, ní orúkọ Jésù, agbára jíǹde kó wọnú omi yìí lọ. Agbára tí ń pa ègún àtèpè rẹ kó wọnú omi yìí lọ. Olúwa, lórúkọ Jésù, dẹ ẹ̀jẹ̀ rẹ sínú omi yìí fún mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wọnú omi yìí lọ. Gbogbo àmì kámì tí a fi sí ayé mi, gbogbo àmì má rolóore, gbogbo àmì má ronú àbáyọ, gbogbo àmì má rí ṣe, gbogbo àmì má rí gbà, má rí mú, ní orúkọ Jésù, gbogbo àmì kámì tí ayé fi sí ara mi, gbogbo àmì tí ayé fi sí ìrìn àjò mi, ẹni tí mo fọ̀rọ̀ lọ̀ pé mò ń rìnrìn àjò, èyí tó tẹ̀lé mi jáde fún àṣetì, ẹni tó fọ̀rọ̀ lọ̀ tó mò ń lọ, mò ń lọ, tó tẹ̀lé ẹ jáde fún àṣetì, ẹni tó fèpè sìn ọ́ jáde, ayi makali sáyà wúrẹ́kà píwìrì síra kálíà wàríbà orí píwìrì sáré kálíà, ẹni tó fi èpè sìn ọ́ jáde, làdíàdà ó sàtàlíà ràkàtàlíà, ó yá, èyí ogun ọ̀run, ẹgbèjáyé mi. Ẹni tó ní kó máa yí lójú kan, ní orúkọ Jésù, ẹni tó ní kó ayé rẹ̀ máa yí lójú kan, ní orúkọ Jésù, ẹni tó ní kó má rí gbà, ẹni tó bá ń du ẹ̀tọ́ èèyàn kà tó ń bá ń du èèyàn kan, mò ń sọ fún ọ, ẹni tó bá ń du, ẹni tó bá ń du nǹkan, ẹni tó bá ń du ẹ̀tọ́, ayi makari ṣáìdà ó pradagaba, ẹni tó bá mi ń dúre, ẹni tó bá mi ń du ẹ̀tọ́, ẹni tó bá ń du, ẹni tó bá ń du nǹkan láyé tí ò fẹ́ kó rí ìyanu, mèsì de pure kapalia sedolia kapa mèròtòtẹ́lìà sedeliẹ́tẹ̀rẹ́ rẹ̀kàtàyà, ní orúkọ Jésù, agbára jíǹde kó ṣẹ́gun rẹ̀ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Is it better internet, please? Better internet, is that what you say? Ó pọ̀ orúkọ Jésù, agbára jíǹde kó wọnú omi lọ, agbára ìṣẹ́gun kó wọnú omi lọ. Omi gbàgbára, omi yìí gbàgbára. Oh, network problem. Ah, go to Facebook, go to YouTube. Or most of I know it's easy for those in America to dial in, to call on the phone. If you can make it easy that if the network, you can just buy a phone card and call in. If that the highest thing that if the network is not working, the phone line is better. So now you can call in, or you go to Showers of Blessing. Those on Showers of Blessing, can I hear amen from you? Please, can I hear amen? Let us help the others people. Can those in Showers of Blessing say amen? If that thing is clear, say amen is clear. There's a very many you can listen to it. If one is not working, run to the phone line. I think the phone line, there's nothing can wrong with the phone line. I believe so. Or you can just get the phone card like this. Like if it's me, I'll just get something. If all this, I will just have a phone line and use the phone line. No network. No network. Ah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ó sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù mú àmì ọ̀tá omi kó, ẹ̀jẹ̀ Jésù kó wọnú rẹ̀ lọ. Gbogbo àmì tá a bá ṣe sí mi lára, gbogbo àmì tá a bá ṣe sí ayé mi, gbogbo àmì tá a bá ṣe sórí iṣẹ́ mi, gbogbo àmì tá a bá ṣe sí ìrìn àjò mi, gbogbo àmì tá a ṣe sínú ayé àwọn ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù mú àmì kúrò. Ẹ̀jẹ̀ Jésù mẹsẹ̀ tòtòlì àbá sàtàyà wàyí bá ó kápá sídàkàlẹ́ fèdè kapito wọ́tẹ̀lẹ̀ sotolia taliada shitelia kotolo miradi kefrado kusatalia. Mo gbàdúrà, gbogbo àmì tá a bá fi sí ọlá lónìí, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Olúwa pẹ̀jẹ́, Olúwa pakú, Olúwa pàmì rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi lọ. Ìṣẹ́gun kó wọnú omi lọ. Agbára jíǹde kó wọnú omi lọ. Agbára ìṣẹ́gun kó wọnú omi lọ. Kó pàmì àṣetì rẹ́, kó pàmì àmúbọ́ rẹ́ ní orúkọ Jésù. Agbára jíǹde kó wọnú omi lọ. Omi gbàgbára, omi gbàgbára. Olúwa, omi kó gbàgbára. Olúwa, omi kó gbàgbára. Olúwa, omi lídà ló sùràdíà wúrà kàtáyé omi bàtà wù ṣàtàlíà omi gbàgbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan, mo fẹ́ kó gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta. Olúwa gbé mi dìde.
Ó gbàdúrà, mi fẹ́ gbà kókó wa lẹ́nìí. Olúwa gbé mi dìde. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa gbé mi dìde. Olúwa gbé ayé mi dìde. Olúwa gbé iṣẹ́ mi dìde. Olúwa gbé ọmọ mi dìde. Olúwa gbé ọ̀nà mi dìde. Olúwa gbé mi dìde lórílẹ̀‐èdè yìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ìgbà mẹ́ta ló gbàdúrà yẹn, ó rí ìṣẹ́gun o. Porúkọ Jésù. Olúwa gbé mi dìde. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbé ayé mi dìde, ẹ gbé iṣẹ́ mi dìde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ta ló ń jí ọmọ lára ò bá gbàdúrà? Àìkàlẹ́ àsàtàyà. Ó yá, ẹ gbé mi dìde. Ó yá, gbé mi dìde, gbé mi dìde, gbé mi dìde. Ó yá, gbé mi dìde, Olùgbàlà, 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 gbé mi dìde. Gbàdúrà sẹ́. Olúwa gbé mi dìde. Ó yá, gbé mi dìde. Ó yá, lórúkọ Jésù. Olúwa gbé ayé mi dìde. Orúkọ Jésù. Ó yá, gbé mi dìde. Ó yá, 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 ó yá. Ọlọ́run gbé ayé mi dìde. Ó yá, gbé kàtàkàtàkàtà. Ìgbéga rẹ kó bẹ̀rẹ̀ lónìí. Arakata, ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀. Ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ragadaba ìragadàgà sàtàlíà. Ó yá, gbàdúrà. Ìgbédìde rẹ kó bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Olúwa gbé mi dìde. Olúwa gbé mi dìde. Olúwa gbé mi dìde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kejì, Olúwa gbé mi dìde. Rika pauri pauri sira pauri sira kapalia libratire ketere sira kotole sira potolia miurteli katari porosa kapali prosira katalia wali praut kali pasira katalia wa apra urika pauri pasira katalia repauri sira kata. Olúwa gbé mi ọmọ, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa gbé mi dìde. Kọ́lọ́run kó gbé ọ dìde lọ́wọ́ rákòrò ayé, ibi táyé ju ayé rẹ sí, ní orúkọ Jésù, ibi táyé dá ogun lẹ̀ sí. Olúwa gbé mi dìde, gbé mi dìde, gbé mi dìde ní ìrìn àjò mi, gbé mi dìde lọ́wọ́ lágbára. Ó yá, gbé mi dìde. Ọba Ọlọ́run, gbàdúrà. Olúwa gbé mi dìde, gbé àwọn èèyàn dìde. Ọba Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Ó dá kó dìde, ó dá kí ayé mi kó dìde, ó dá kí n dìde lọ́wọ́ agbára tó fẹ́ tẹ̀mí rì. Olúwa yẹ kí n dìde. Gbé mi dìde. Ẹ̀yin ọ̀run, ẹ gbé mi dìde. Orúkọ Jésù. Ẹ fà mí dìde, ẹ fà mí dìde, ẹ fà mí dìde. Ó yẹ fọwọ́ mi dìde, ẹ fẹsẹ̀ mi dìde. Ó yá, gbàdúrà, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbé wọn dìde. Ó yá, ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ọ dìde, gbé ọ dìde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. N fẹ́ kó mọ̀ pé eré kọ́ ló ń ṣe o. Ó gbà mí tí èèyàn bá ń gbàdúrà, torí pé nǹkan tí èèyàn ń ṣe kò ń ṣe nǹkan tí èèyàn fojú rí. Sometimes, gbà mí, àfi tó bá dé stage kan that you can be feeling something in your body, like kó tó mọ̀ pé nǹkan kan kọjá ẹ o. Gbà mí, èèyàn á gbàdúrà dà pé bí èèyàn kan ń bẹ pé èèyàn sọ̀rọ̀ ni. Ìwọ́n fẹ́ kó mọ̀ pé o kò o sọ̀rọ̀ lásán. Tólúwa bá ṣí ẹ lójú, ó mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Àfẹn tí Ọlọ́run ò bá ṣí lójú nìkan ló kù. Á dàbí pé torí pé ò ní feelings kankan, ò ní kankan, pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ìwọ ṣáà máa múra sí i. Ìwọ tí mo ní kó lọ ju òkò yẹn, òkò lásán kọ́ ló ju o. Wàá gbúrò gbọ́ o, wàá gbúrò gbọ́. Gbà tí ọba ni wòlíì yẹn sọ fún ọ, ó sọ fún ọ ní pé kó ta ọfà sí òfurufú. Ó rò pé lásán ló ń ta fà ní. Ó bá ta yẹtẹrẹ, ó ju ọfà yẹn, ó kọra jù ú. Ó ń ká ní pé ò bá ta dáadáa, ó bá borí yányán ó, ṣùgbọ́n bó ṣe ta o, bẹ́ẹ̀ ni o wò ṣe rí. Ogun tó ń jà ìgbà míì kò ń sojú ogun tó ò fojú rí. Ọ̀pọ̀lọpọ̀ ogun rẹ̀ ti le jù pé ọ̀tá ń yọjú, ó tòtẹ́ tó wá ń yọjú sí. Ogun ń bẹ o, àfi tó o bá mọ̀ pé ogun ń bẹ, àfi tí wọ́n bá ń tàn ọ́ o. Má jàn tàn ọ́ o. Ọ̀rọ̀ Ọlọ́run gangan ò sọ pé ogun ò sí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ múra, ẹgbẹ́ gbogbo. Àmọ́ Ọlọ́run ọ̀ ohun tó bá kọjá ní omi, ṣe omi jẹ́ nǹkan gidi, omi lè mọ̀yàn. Ohun tó bá kọjá ní iná, iná ń jóyàn, kò ní jó ọ.
Ó porúkọ Jésù líàdà kú sàtàlì àkàpà. Porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ní ìgbà kẹta, pé orúkọ ara rẹ. Ọlọ́run, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi dìde mi tí ayé jù mí sí. Ẹ fọwọ́ mi dìde, ẹ fẹsẹ̀ mi dìde, ẹ fà mí dìde ní orúkọ Jésù. Ẹ fà mí dìde. Ayé fẹ́ kí n wà níbí yìí. Èràgàdo sàtọ́lìà, ó yẹ ẹ fà mí dìde ní kíákíá. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ fà mí dìde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà ayé mi dìde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí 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 dìde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàṣẹ mi dìde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè mi dìde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí dìde. Ó yẹ fàyè mi dìde, fà mí dìde, Olùgbàlà, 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 fà mí dìde. Fà ọmọ mi dìde, fà àrìn àjò mi dìde ní orúkọ Jésù. Ó yá, fà mí dìde. Ẹ fà mí dìde fún oore láyé ní orúkọ Jésù. Ẹ fà mí dìde fún ìgbéga. Ẹ fà mí dìde fún àṣeyọrí ní orúkọ Jésù. Ẹ fà ayé mi dìde fún ìbùkún. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ogun ọ̀run kó fà ọ́ dìde. Ẹ fà mí dìde. Ẹ fà ayé ọmọ mi dìde. Ẹ fà àrìn àjò mi dìde ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àfídíò yẹn, jẹ́ alábùkún fún. Make sure kó ṣe òun polongo ní. Hallelujah, hallelujah, hallelujah. Omi, Ọlọ́run ya omi ìsímọ́. Agbára jíǹde kó wọnú omi náà. Omi kó gbàgbára lórúkọ Jésù. Omi kó gbàgbára lórúkọ Jésù. Omi kó gbàgbára. Agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Èwo omi yìí lórúkọ Jésù, agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Ìwọ sọ pé àmọ́ àti fi tèmi wẹ àkàlìà ó sàkáyà. Ara rẹ kó gbàgbára ní orúkọ Jésù. Àmì, àmì, àmì náà kó jáde lára rẹ ní orúkọ. Ní òru èní, ẹni tó fi àmì sí ọ lára, kí Ọlọ́run kó kọlù ú. Ní òru èní, ẹni tó fi àmì sí ayé ẹ, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run ọ̀run kó kọlù ú. Ní òru èní, kàyíà sátà, ọba tó rẹ́ Egypt kọjá, ní orúkọ èyí tó kọlù wọ́n ní òru èní, rìgábìà sídìpì rútakàpà pìdìgídìkèbà, Ọlọ́run kó kọjá lónìí ní kàtàtàtà màsótòlíà ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ìdè máa já o, aláìsàn máa sàn o, ẹ̀mí mímọ́ wá gbó wa kídè máa já. Ìdè máa já o, aláìsàn máa sàn o, ẹ̀mí mímọ́ wá gbó wa kídè máa já. Ìdè máa já o, kálá ìsàn máa sàn o, ẹ̀mí mímọ́ wá gbó wa kídè máa já. Ìdè máa já o, kálá ìsàn máa sàn o, ẹ̀mí mímọ́ wá gbó wa kídè máa já. Ìdè máa já o, kálá ìsàn máa sàn o, ẹ̀mí mímọ́ wá gbó wa kídè máa já. Ó yá, kídè máa já. Ó yá, kídè máa já. Ó yá, kídè. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó kídè máa já. Ó kídè máa já. Ó kídè máa já. Lórúkọ Jésù, gbogbo èdè tá a fi di ayé rẹ, okùn àṣetì ni, okùn àmúbọ́ ni, okùn ìtìjú ni, okùn ẹ̀gàn ni, àrọ́mọbí ni, àríṣẹ́ṣe ni, àrógolo ni, àìríṣe ni, àìmáríṣe ni, ní orúkọ Jésù, okùn tá a bá fi di ayé rẹ lónìí, rùkà pàtàlíà, okùn àìsàn ni, ìdèkídè tó bá jẹ́ èyí tá a fi di ayé rẹ, ní orúkọ Jésù ni mo tọ̀ yín wá. Rèkápà ó sì tẹ́lẹ̀à ní rabadìrì kẹtẹ́lìà, ní orúkọ Jésù, ìdè náà kó já dànù. Ó yá, gbogbo èdè já, gbogbo èdè àṣẹ ti já. Ó yá, lórúkọ Jésù, ó yá, gbàtúsílẹ̀. Gbogbo èdè tí ń bẹnu àdúrà yìí, àṣẹ Olódùmarè ni. Ó yá, gbàtúsílẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ rẹ kó gba ìtúsílẹ̀. Ẹ̀ńtà di ọwọ́ yẹn, rìkápì ó sì tàlíà mìíràn píwìrì píwìrì kápáwìrì sí kàtẹ́lìà.
Wà ìrì kórè pẹ̀sọ́ ìkẹtẹ̀rìà rakata oníyẹ kàpá nìyẹn. Má sùn, má sùn, má sùn. Ọwọ́ yẹn kó gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Kó bọ́ lọ́wọ́ ogun, lọ́wọ́ àṣetì kó bọ́, kó bọ́ lọ́wọ́ àmúbọ́, kó bọ́ ní orúkọ Jésù, lọ́wọ́ ẹ̀gàn kó bọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mú òróró yẹn dání. Agbára Ọlọ́run kó wọnú òróró yìí lọ. Òróró yìí kó orúkọ Jésù kó mú ìwòsàn wá. Àkókò ti lọ. Òróró yìí kó mú ìwòsàn wá. Tí n bá ṣe bí ẹ̀mí ṣe ń fọ tó ṣe ń gbé ẹ̀ o tí ní kú omi 30 minutes time o, ṣùgbọ́n màá yọ̀ǹda 30 minutes time ò tí ì lọ o, ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ ìyẹn ló ń gbàdúrà fún tọkùnrin lèmi bá ti kú òun bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ mi a máa wàásù, ọkùnrin ti kúrò ń bẹ́ẹ̀, kò sí, kò make any sense mọ́. Hallelujah. Agbọ́ Ọlọ́run kó wọnú òróró yẹn lọ. Bó òróró yẹn dání, sọ pé, "Ọlọ́run, lórúkọ Jésù, tọwọ́ bọ òróró yìí fún mi. Olúwa, tọwọ́ agbára bọnú òróró yìí ní orúkọ Jésù." Òróró náà fi yan Dáfídì fún rere sẹ́ làpá tàlíà tàlí tàwùrọ̀tàyà òró tèké rìkàpálì sí kàtàyà lètè rìkàtàlí sàtólìkà prado màlẹ́ prèdó tèké tèké tèyẹ ní orúkọ Jésù. Òróró la fi yan Dáfídì ní orúkọ Jésù. Agbá àṣẹ́gun kó wọnú òróró yìí lọ ní orúkọ agbá tí ń já ìdè kó wọnú òróró yìí lọ. Agbá tó ń wòsàn kó wọnú òróró yìí lọ. Agbá tó ní ìṣẹ́gun kó wọnú òróró yìí lọ. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, fi òróró yẹn fi kanra rẹ. Kò dé ohun mẹ́ta ni kò sọ lórúkọ Jésù. Àánú gbogbo tó wà lóko kó ṣàánú fún mi. Àní màánú kò fi òróró yẹn yan ara rẹ. Òróró la fi yan Dáfídì, tá a fi yàn gẹ́gẹ́ bí ọba ní orúkọ Jésù Kristi. Òróró agbára lórúkọ Jésù kó bà lé ọ. Òróró ìṣẹ́gun kó bà lé ọ. Òróró àṣeyọrí kó bà lé ọ ní orúkọ Jésù. Òróró agbára kó bà lé ọ. Òróró ìṣẹ́gun kó bà lé ọ. Òróró ìwòsàn kó bà lé ọ ní orúkọ Jésù. Sẹ́pẹ́ kọ́lọ́n kó fi òróró yàn ọ́ ní orúkọ Jésù. Ìgbà kínní, ìgbà kejì, ìgbà kẹta. Sẹ́pẹ́ kọ́lọ́n kó fi òróró yàn ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ó dá ṣẹ́gun, ìdì rẹ̀ já ní orúkọ Jésù. Àṣírí òkùnkùn túnú ayé ẹ. Ah, ah, lè bradakali àsídà. Àṣírí òkùnkùn ó túnú ayé ẹ ní orúkọ Jésù. Àṣírí òkùnkùn ní orúkọ ó tún ní ọ̀nà rẹ. Ìṣẹ́gun dé bọ́. Mo ní kó rí ohun ògolo, mo ní kó rí ìṣẹ́gun. Agbára tí ń tètè rí àtàlì sakaparia màlúkà prada tí ń wo oore kan kọ́lọ́n kó yànda fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ má wọlé aṣọ ọ̀fẹ́ mi nígbà àkókò yìí. Hallelujah. Bẹ́ẹ̀ kó mú oúnjẹ Olúwa yẹn, fẹ́ kó mú. Olúwa, Olúwa ya oúnjẹ ìsímọ́. Ẹran ara rẹ rèé. Take that bread. Ẹran ara rẹ rèé, Ọlọ́run, èyí tí a ṣálọ́gbẹ́ fún ìwòsàn wa. Oníkàṣe èyí ní ìrántí ìwọ Ọlọ́run. Fẹ́ kó mú búrẹ́dì yẹn dání. Ọlọ́run, lórúkọ Jésù Kristi, ìwọ ló ní ká ṣe ìrántí eléyìí fún ọ, fún ìwòsàn tó ti ṣe fún wa lórí àgbélébù. Mo fẹ́ kó mú. Get your holy communion, get your bread, get your juice. Ọlọ́run, lórúkọ Jésù, ohun tó ti pọ̀, and I want you to forgive anyone that you offended you. Forgive them. Let the spirit of forgiveness run in you right now. Ẹ̀mí ìdáríjì kó wọnú rẹ lọ. Ẹ̀mí ìdáríjì kó wọnú rẹ lọ. Gbé ní ká yẹra wò, yẹra rẹ wò, kẹ́mi ìdáríjì yóò di agbára inú rẹ. Ẹ̀ṣẹ̀ yóò kú, ẹran yóò kú. Ọlọ́run, ẹran ara rẹ rèé. Tá a bá ti jẹ́ kó mú iyì bá àwọn tiẹ̀, kó di agbára nu wa, kó di agbára nu gbogbo wa lónìí, kó di agbára, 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 kó mú ìwòsàn bá wa, kó mú ìṣẹ́gun wá, kó mú ìdáǹdè wá, kó sì mú àṣeyọrí wá ní gbogbo àwọn ènìyàn tó wà ní àdúrà yìí. Kí ó wá agbára ìwọ Ọlọ́run kó bà lé wọn, kí agbára ẹ̀mí kó gbé ayé wọn wọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbàjẹ́ kó sì máa dúpẹ́. Give thanks, give thanks.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí ni ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí àgbélébùú fún ẹ, fún ìwẹ̀ mímọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Èyí tá a ta sílẹ̀, ó ní ká ṣe eléyìí ní ìrántí fún ohun tó ti ṣe lórí àgbélébùú fún ọ. Bó bá ṣe mú lórúkọ Jésù, kó di agbára nú ẹ, kó lọ sórísun, kó lọ sí orísun, orísun nú ayé ẹ. Èyí tí ń sun kíkorò, kó di lónìí, kí ó ṣí orísun ìgbéga àti ìbùkún fún ọ, kó ṣí orísun àṣeyọrí ní ọ̀nà rẹ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù rèé, èyí tá a ta lórí àgbélébùú fún ayé rẹ. You can drink water, it's your faith. It's your faith. Don't worry, you can drink anything, survive anything that can turn to the blood. Hallelujah. Kó di agbára fún ọ, ẹ pọ́ omi lómi ní, it's okay. It's your faith, faith, faith. But nǹkan tí mo kọ̀ mọ́ ni pé tó bá ní pé kó o mú nǹkan kan báyìí, ó wá tó lọ mú nǹkan tó yàtọ̀, ìyẹn ni mi ń support. But ṣùgbọ́n jẹ́ pé is that what is available to you at that moment? Ọlọ́run rí ọkàn, faith nìyẹn. You act on faith. A ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Kó di ẹ̀jẹ̀ Jésù náà ayé ẹ fún ìwẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀ rẹ àti dáríjì ní gbogbo ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Drink it, ẹ mú, kò sì máa dúpẹ́. Ó yá, pé orúkọ Jésù. Ọlọ́run, mo ti jẹ ara rẹ, mo sì ti mu ẹ̀jẹ̀ rẹ. Ìdè mi kó já pátápátá, ìtúsílẹ̀ mi kó bẹ̀rẹ̀ lónìí. Mo jẹ ara rẹ o, mo sì ti mu ẹ̀jẹ̀ wọ Jésù. Kó di agbára náà mi, kó di agbára náà mi lórúkọ Jésù. Kó di agbára náà mi, kó di agbára náà rẹ, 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 kó di agbára náà rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Èèyàn kan, Olúwa ní kí n sọ fún ọ pé òun á lànà àbáyọ fún ọ. Ohun tó bá ń bà ẹ́ lẹ́rù lónìí, Ọlọ́run yóò mú kúrò. Olúwa yóò lànà àbáyọ fún ọ. Ohun tó ń lẹ́nu iṣẹ́, Ọlọ́run á lànà àbáyọ fún ẹ. Ìwọ tó ń gbàdúrà fún ọmọ yẹn, orí ọ̀fẹ́ Ọlọ́run dájú látòní lọ. Agbẹ́ Ọlọ́run, ìwọ tó ń gbàdúrà lórí ọmọ, tó ń gbàdúrà lórí ọmọ, ń gbàdúrà fún ọmọ ọkùnrin yẹn. Agbára jíǹde o, kó gbé ọmọ yẹn dìde. Rúpa úrẹ pàwọ́rì sídà káríà sídà káríà. Ọwọ́ Ọlọ́run kó kàn níbi tó wà yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, kẹ́ ẹ ṣe rere sẹ́ẹ̀. Agbára jíǹde kó gbé yín dìde. Agbára jíǹde kó gbé ayé yín dìde. Ìrànlọ́wọ́ níbi ní orúkọ Jésù kó dé fún ayé yín. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, kẹ́ ẹ lọ ṣeré. Ọlọ́run, ìgbà kẹfà rèé, ọjọ́ kẹfà rèé. Báwo làwọn èèyàn á fẹ́ mọ̀ pé wọ́n bá ìwọ Ọlọ́run pàdé láì má rí ìyanu? Ìwọ Jésù ló sọ fún rẹ pé ó ní láìsí ìyanu, láìsí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó ní pé àwọn èèyàn ò ní gbàgbọ́. Mo sì rí pé nínú iṣẹ́ ìránṣẹ́ tí ìwọ Ọlọ́run ṣe, ó fi iṣẹ́ àti iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu múlẹ̀ tí gbogbo èèyàn sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀ o, ara ní iṣẹ́, ara ní iṣẹ́. Mo fẹ́ kí gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí kó rọ́wọ́ agbára rẹ, kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Lórúkọ Jésù, kẹ́rìírí gbà, kẹ́sì rí ìyanu, kẹ́sì róhun ògo, kẹ́sì róhun ẹwà. Àṣeyọrí dé, ìbùkún dé, ọ̀nà là fún yín. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí sọ pé a tú mi sílẹ̀ o. Orúkọ Jésù pé a tú mi sílẹ̀, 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 a tú mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú. Ọ̀la ní last day, and ọ̀la Psalm 20, Psalm 22, Psalm 20, Psalm 22, Psalm 20 ní ọ̀la, Psalm 22. Màá yọ̀ǹda torí pé àwọn kan sọ pé àwọn tí wọ́n fi yọ̀ǹda o, ṣùgbọ́n bí ọkàn mi ṣe sọ o, mi kò yẹ kí n ti fi yín lẹ̀ o, ṣùgbọ́n kò sí ṣáà nígbàgbọ́ pé ohun tó ti gbà ládùúgbò ti gbà.
Ìyanu ṣẹlẹ̀ ní ayé ẹ̀, ògo Ọlọ́run á sì farahàn. Wo tó ọ̀la, the last day, ẹ ká sọ fún gbogbo ènìyàn, sọ fún gbogbo èèyàn, wọ́n sì lè gbanú ìbùkún yẹn, wọ́n sì lè gbanú orí ọ̀fẹ́ yẹn. Ẹ ká sọ fún gbogbo èèyàn and gbogbo èèyàn tó ti pinnu láti ránṣẹ́ lọ́wọ́. Even though someone from Nigeria tó bá wà mẹ́yẹn, I was so surprised, from Nigeria himself. Mo gbàdúrà gbogbo èèyàn pátápátá, kíní mi ìlú fúnra mi fún iṣẹ́ Ọlọ́run ni. Mo wá gbàdúrà gbogbo èèyàn pátápátá pátápátá tó pinnu ọkàn rẹ̀ pé àwọn á náwó sí iṣẹ́ ìránṣẹ́ yìí fún láti mú iṣẹ́ ìránṣẹ́ yìí tẹ̀síwájú fún ìgbéga tá a nídìí fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, májẹ̀mú ìwọ Ọlọ́run, májẹ̀mú ìwọ Ọlọ́run fún ayé wọn lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. A bá rí gbogbo èèyàn kéèyàn, a bá rí gbogbo èèyàn kéèyàn tó ní pé kò ní ṣeé ṣe, pé àní ọ̀rọ̀ yẹn ò ní ṣeé ṣe, ìwọ Ọlọ́run Ísírẹ́lì, bá mi kọlù ú. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà kó rí ọwọ́ agbára, kó sì rí ọwọ́ ìyanu, kó róhun tọ́ka sí o, kó róhun dìmú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You can go on our website, fceministry.org, fceministry.org. Just put it there for the equipment. See, just put it there for the prayer line equipment. You are supporting the prayer line equipment. Lágbó Ọlọ́run, lágbó Ọlọ́run pé ìyanu á sì ṣẹlẹ̀ ní ọ̀la débi aago 5. We have three sections tomorrow: 6, 6 a.m., 5 and 9. And lágbó Ọlọ́run is the last day. Get ready. And àmọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Àwẹ̀ lọ́la o. Má mu kọfí, early coffee o. Àwẹ̀ lọ́la, gbàwẹ̀, àwẹ̀, àwẹ̀, àwẹ̀ lọ́la. Ìyanu á sì ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Ìyanu á ṣẹlẹ̀. Hallelujah. Ẹ máa ṣúrò ọ̀fẹ́ ní ìṣẹ́jẹ́ ká ṣúrò ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó bọ́ ọ gbé, kí ìyanu kó ṣẹlẹ̀, orí ọ̀fẹ́ kó dájú fún ayé, kẹrù ohun àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Can I drink the water? Just you can drink the water. Àti ṣòro ọ̀fẹ́ o, mo yọ̀ǹda yín o. Hallelujah. Àdúrà yín ti gbà. You can drink the water. Yes, you can drink it. Hallelujah.